Níṣe ni ìròyìn náà ló gba ìgboro wípé ọmọkùnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ìyún ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èèyàn Ṣèyí Tinubu ni wọ́n fẹ́ẹ́ fi ṣe gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027 lẹ́yìn tí sáà méjì tí í ṣe ọdún 8 gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú tó bá parí. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ á lè fìdí ẹ̀ múlẹ̀ ó pé di àsìkò tí à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí, kò tí ì sínú èròǹgbà Ṣèyí Tinubu láti ṣe gómìnà ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ni kò sínú èròǹgbà bàbá ẹ̀, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti fi Ṣèyí Tinubu láti fi ṣe gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń jà rìnrìn láti òpin ọ̀sẹ̀ tó kọjá, níṣe ni wọ́n mà ní àwọn mẹ́ta kan ni wọ́n ti ń jà sí ipò gómìnà ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí gómìnà Sanwó-Olú tó bá parí sáà ọdún 8 ẹ̀. Àwọn tí wọ́n sì pè ní igbákejì Sanwó-Olú lásìkò yìí, ìyún igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó, ọ̀gbẹ́ni Ọbáfẹ́mi Abdulquadri Hamzat. Bẹ́ẹ̀ ni wọ́n dárúkọ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ọ̀gbẹ́ni Akínwùmí Ambode náà. Yàtọ̀ sí eléyìí, níṣe ni wọ́n tún dárúkọ sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú agbègbè Ògùn, Lagos East, nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá, ìyún sẹ́nẹ́tọ̀ Tókunbọ̀ Abiru, tó sì jẹ́ pé Ṣèyí Tinubu, ọmọ Tinubu, ilẹ̀ nìkẹta tí wọ́n dárúkọ. Kódà wọ́n ní òun ní nǹkan ń tọ́ka sí pé òun ni wọn yóò fi ṣe gómìnà, gẹ́gẹ́ bí bàbá ẹ̀ náà ṣe ṣe gómìnà ọdún 8 ní ìpínlẹ̀ Èkó láàrin ọdún 1999 sọdún 2007. Ṣùgbọ́n nígbà tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó bẹ̀rẹ̀ ìwádìí lọ́dọ̀ àwọn alágbára tó ń darí ìpínlẹ̀ Èkó, a gbọ́ pé kò sínú èròǹgbà Tinubu láti fi ọmọ ẹ̀ ṣe gómìnà lọ́dún 2027. Bẹ́ẹ̀ la gbọ́ pé kò sínú èròǹgbà Ṣèyí Tinubu náà láti ṣe gómìnà lọ́dún 2027. Ṣùgbọ́n àwọn tó mọ̀ nípa àwọn àṣírí ìjẹ́kọ̀dí mọ̀ pé ó wá lè dọdún 2 sásìkò yìí kí Tinubu àti Ṣèyí kan yí èrò ọkàn wọn padà. Ṣùgbọ́n tó ní dàsìkò yìí, kò sí lọ́kàn àwọn méjèèjì. Kódà àwọn ní Tinubu tiẹ̀ ń sá fáriwo pé bóun bá tún gbé ọmọ jáde pé kó ṣe gómìnà, ariwo yóò ti pọ̀ pé bàbá ń ṣàárẹ̀, ọmọ ń ṣe gómìnà, tí wọ́n sì ní kò sí eléyìí lọ́kàn wọn rárá àti rárá.